Panel of Justice, co-debater, my fellow people. My name is Sidika to the interfere. Me, I want to interfere the man tí wọ́n dàbí wèrè tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi tí wọ́n kò nǹkan kọ́ra. The man, kí ló kọ yín? What's your name? Kí ló kọ yín?
Sẹ́mi mo dàbí wèrè tí mo kó nǹkan kọ́ra?
Ẹ má bínú o, ẹ má bínú. Ṣé olóhùn yọ ni wọ́n sọ yín lọ́jọ́ tí wọ́n bí yín?
Ọlásùnkànmí Àkànní Olúwarótìmí Jèrò Olúwapẹ̀lúmi Olúwadámisí Olúwagbémiga.
Ẹ orúkọ yín, orúkọ yín gangan.
Ọlásùnkànmí Àkànní Olóhùnyọ̀.
The man name is Ọlásùnkànmí Olóhùnyọ̀. The man, ṣé ẹ máa ń yàgbẹ́?
Ìbéèrè àgọ̀ wo rèé? Ṣé máa ń yàgbẹ́? Ta ni èyí yàgbẹ́? Ẹni wọ́n bá bí ọ yàgbẹ́. Gbogbo alájọ ń yàgbẹ́. Ṣé wọ́n yàgbẹ́ ni?
Wọ́n máa ń yàgbẹ́.
Ẹ̀hẹ́n, wọ́n wá sọ wá béèrè pé ṣé mo máa ń yàgbẹ́?
The man dey sit. The man, ṣé babaláwo ni yín ni àbí èèyàn lásán?
Kì í ṣe babaláwo, iṣẹ́ ló gbé mi sílànà babaláwo. Ó kálukú ló lẹ́sìn tiẹ̀, Kìrìsìtẹ́nì lẹ̀sìn.
Kí ló dé wá kó kíní kọ́ra bí wèrè báyìí?
Ìdíṣẹ́ ẹni la ti máa ní lọ́rẹ̀ẹ́.
The man is, ṣé ẹ máa ń ṣe fíìmù ni?
Kí ló mú ẹ̀yin díjú?
Ṣé ẹ máa ń ṣe fíìmù?
Kí ló mú ẹ̀yin díjú?
Ẹ wo bàbá, èmi ò fẹ́ wéèrè o.
Ah!
Mo béèrè question lọ́wọ́ yín.
Èmi àpáta pààrà tí ń para ìlẹ́jú báyìí, mo lè kàn án kan tó ọba ní mi lára jù. Eléré orí ìtàgé ni mí.
The man is a film. The man is a actor. The man, ṣé ẹ máa ń tọ̀? Ṣé ẹ máa ń tọ̀? You dey piss?
Mo máa ń tọ̀.
The man dey piss. The man, ṣé ẹ ti jẹ́ran jẹ́ ńgbà tẹ wà kékeré?
Ǹjẹ́ jẹ rí? Ń ṣe olè. Eléré orí ìtàgé mi ń ṣe olè. Kọ́mọ tó sọ. Èmi ẹ̀ sàwọn tí ń jí nǹkan jẹ.
The man, ṣé ẹ lè bí 100?
Táyé rẹ̀ bá yọ. Torílẹ̀-èdè bá fàyè gbà mí, mo lè bí 200.
Kí ló dé sáà ń jà ní?
Ẹ àjà àwọn ìbéèrè tó ń béèrè ni ọ́n kàn mí léegun ara.
Kí ló dé ẹ̀ ń kanra ni sára ń kan yín ni?
Ara ò kan mí. Sára ń kàn wọ́n náà ni. Sára ń kàn wọ́n náà ni. Tára bá ń kọ́ ni kò sọ.
Ọ̀dẹ̀ mọ́ bínú. Ṣé ẹ ní irùngbọ̀n abẹ́ fárídán?
Ìnírùngbọ̀n. Mo fárí dán ni. Ìgbà tó tún béèrè béèrè pé ṣé mo nírun abẹ́ náà ń bọ̀? Ṣé mo nírùngbọ̀n? Sójú rẹ̀ fọ́ sọ̀rọ̀ nírùngbọ̀n mi ni.
Ẹ mọ́ bínú. Ṣé ẹ léyìn?
Ìlẹ́yìn àwọn ọmọ ní.
Ẹ láwọn.
Ẹ gbọ́ béèrè àgọ̀.
The man, ṣé ẹ máa ń ríran? Ìdè
Kí ni ìṣòro rẹ ná?
Ṣé ẹ
Kí ni ìṣòro rẹ?
Ṣé ẹ máa ń ríran?
Ìrìnà lọ fi ń bá mi sọ̀rọ̀ ni mo rí ọlọ́ọ̀kan mi.
Ẹ má bínú, the man, ṣé ẹ lẹ́sẹ̀?
Mi ò lẹ́sẹ̀, mo jókòó. Èmi àti ẹjọ́ ń jókòó sọ̀rọ̀ ni.
Ẹ má bínú, ìmọ̀pẹ́ wà lórí ìdúró, my bad.
Hey.
My bad.
Ee, mo mà rí nǹkan lónìí o, ẹ̀yìn.
The man, Ṣé ẹ létí?
Ìlétí.
Ẹ máa ń gbọ́rọ̀.
Kí mo fi ń gbọ́ tó ń béèrè lọ́wọ́ mi? Kí mo fi ń gbọ́ tó fi ń béèrè lọ́wọ́ mi? Àbí kí ni í ṣe ọ ganan? Sọ nígbà tí n bá gún nǹkan mọ́ ojú ẹ̀ yìí.
Ẹ má bínú, ẹ má lọ. Ẹ má lọ.
Sọ nígbà tí n bá gún nǹkan mọ́ ojú ẹ̀ ni. Kí n bá tiẹ̀ jẹ́ káwọn rẹ̀ ó jọ pọ̀pọ̀pọ̀pọ̀. Kí n gbá ọkàn.
A ní kí ẹ mọ̀ lọ sẹ́ à, ẹ mọ̀ lọ. À,
Àwọn ìbéèrè orí burúkú. Tọ́wọ́ sọ ìbò tí ọ̀rọ̀ bá tí ₦30 lọ́jà.
Ẹ mọ̀ lọ.
Sún èèyàn.
Ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ.
Sí ọ.
Hello people, my name is Sidika to the interview. Ayé mi ò mọ̀ pé bàbá wèrè ni bàbá tí wọ́n kó lẹ́gbẹ̀ẹ́ mi ní ìsìn. Yóò dà fi àmọ́ra next week. Bye.